Orí 5 ẹsẹ̀ 6.
Láàyè.
But she that liveth in pleasure is dead while she is alive.
Tí a bá ní kí Ọlọ́run sọ òkú di alààyè,
God to turn dead to alive.
kì í ṣe ẹni tí ó sùn sínú pósí tàbí ẹni tó wà nínú burial.
It's not someone that has lied down in the casket or someone in the burial ground.
Ayé ó ti sọ ẹlòmíì di òkú.
The world today have turned some people to dead.
Ayé ó sọ ẹlòmíì di òkú
The world have turned some people to dead
nípa ohun tó ń lépa nínú ayé,
because of things they pursued in the world,
nípa ohun tó ń fẹ́ nínú ayé,
because of the material thing they desire,
nípa pé òun náà fẹ́ ṣe bí ayé ṣe ń ṣe.
because they like to do the way the worldly people are doing.
Kò ní òfin,
Does it go with law?
kò ní ìtọ́ni kan.
There is no any guideline.
Ayé tí ẹ wà yìí, oríṣiríṣi ẹ̀dá ló wà ńbẹ̀.
This world is full for different human beings.
Kì í ṣe ẹ̀yin ènìyàn yìí.
It is not this human you see.
Bí ẹlòmíín ṣe wà ńbí, tí a bá mú ẹ̀dá ẹ̀, tí a bá fi hàn pé bí o ṣe rí nínú ẹ̀mí nìyí, kò máa máa bẹ̀rù ara ẹ̀.
Some people, we have to show you about your spiritual nature, you'll be afraid of yourself.
Ẹlòmíín wà bí eégún, ẹlòmíín wà bí ọya, ẹlòmíín wà bí Ṣàngó tó máa mú àáké lọ́wọ́ bí ẹ̀dá ẹ̀ ṣe rí, ẹlòmíín bí ajá tó máa yọ ahọ́n jáde bí ẹ̀dá ẹ̀ ṣe rí, ẹlòmíín bí màálùú tó máa máa jẹ koríko bí ẹ̀dá ẹ̀ ṣe rí, ẹlòmíín bí ọ̀bọ bí ẹ̀dá ẹ̀ ṣe rí, ẹlòmíín àlùjọ̀nú ẹlẹ́sẹ̀ kan, ẹlòmíín àlùjọ̀nú ẹlẹ́sẹ̀ mẹ́ta, ìwìn lóríṣiríṣi ni wọ́n pè ní ẹ̀dá. Eléyìí tí a rí tí gbogbo yín jókòó yìí, ká má bàa máa bára wa lẹ́rù, òun la ṣe gbé àwọ̀ yìí wọ̀. Tá a bá rí ọ, a lè pè ọ ní Sọlá, a lè pè ọ ní Jídé, a lè pè ọ ní Tóyìn, ṣùgbọ́n tí a bá wọnú ẹ̀mí lọ, kì í sorúkọ rẹ.
All of us here, we are just here the physical life, but into the spiritual realm. Some of us, they are like gods and goddesses. Some are like dog. Some are like monkey. We only appear here as human body, so as nobody to fear each other. But when they call you by name, that is not your name. For the spiritual life, you are different.
Òun ló ṣe dàbí pé ohun tí a nífẹ̀ẹ́ sí kò bára mu.
That is why our desires are not the same.
Ohun tó wù mí kò wù ẹ́.
What I like, you may not like it.
Kì í ṣe bí ẹnìkejì ẹ ṣe ríran ló ṣe ríran.
It's not the way your neighbor can sight things, the way the same thing you can sight it.
Kì í ṣe bí ẹnìkejì rẹ ṣe ń gbọ́ràn ló ṣe gbọ́ràn.
It's not the way your neighbor listening, the same way you are also listening.
Kì í ṣe bí ẹnìkejì rẹ ṣe ń sùn ló ṣe ń sùn.
It's not the way your neighbor asleep, so also you sleep.
Oníkálukú ló ní ẹ̀dá tó ń lò.
Individual person have his own spiritual realm of life.
Ẹ̀dá yìí gan òun lágbára rẹ̀.
And this spiritual realm of life, it is your power.
Òun la máa ń bẹ̀rù.
And that is what we need to fear.
Wọ́n ẹ ò rí bákan náà.
For we are not the same.
Bí ẹlòmíín bá wò ó nínú ayé,
So people have to look at this world.
a máa copy, a máa ṣe àfarawé.
It we like to copy others.
Àfarawé ṣòro.
To copy others is very difficult.
Àfarawé ló sọ ẹlòmíín di òkú.
Comparison makes some people to die.
Mo fẹ́ ṣe bí ẹni yìí.
You want to do like other person.
O mọrú ẹ̀mí tó wà nú ẹ̀.
You don't know the kind of spirit that's within you.
Then ó wá pa ọ́ lára.
That begins to harm you.
Ó wá ní problem.
That began to have problem.
Ó wá ní ìṣòro.
You are facing problem.
Ó ti di òkú.
Already dead.
Tí oníkálukú bá dúró
Everybody should maintain
bí ẹ̀dá rẹ̀ ṣe rí.
just as your spiritual life is.
Gbogbo ẹranko
Every animals
tí Ọlọ́run dá,
which God created,
Kò séléyìí tó dá pẹ̀lú ìnira.
There's no one God created with hardship.
Ó fi wọ́n sí àyè wọn.
And place them into their own position.
Ó fi wọ́n sí ipò wọn.
And let them be their own state.
Ẹni kálukú tó bá wà láyé ẹ̀
Whoever that say should not be their own state
kò lè ní problem.
can never face problem.
Kò lè di òkú.
Can never face war.
Tí o bá mú pẹ́pẹ́yẹ tó bá fi sínú omi, ẹ máa máa dùn, á máa wẹ̀ lọ.
If you take a duck into the water, you see we swimming in the river.
Wọ́n tó bá mú adìyẹ tó bá jù sómi nítorí ó ti níyẹ́, a rí i pé o máa pa adìyẹ yẹn.
But if you take a fowl, you throw it to the water just because it has a wings, you see, you go to kill that fowl.
Tó bá mú adìyẹ tó bá fi sínú àdìrò tó ti tutù tó léérú, tó bá jù sí, a máa wẹ̀, inú ẹ̀ máa dùn. Ṣùgbọ́n tó bá mú pẹ́pẹ́yẹ tó lọ jù sínú yẹ̀pẹ̀ eérú, oníkòó náà máa wẹ̀, a rí i pé ó máa kú sí Ọlọ́run.
If you take a fowl into where there is a dry ashes, you see the fowl can be swimming there, but you can never take a duck to do the same.
Tó bá ní kí adìyẹ ó sùn, wàá rí i pé bí aago 7 adìyẹ máa ń lọ sùn. Ṣùgbọ́n pẹ́pẹ́yẹ kì í ṣe kí ni ẹ̀dá ènìyàn, Ọlọ́run ló dá bẹ́ẹ̀.
You can see fowl by 7 o'clock, all of God will go and sleep, but duck, you can never see a duck to sleep.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ ènìyàn ló ti di òkú nítorí ẹ ò mọ ìṣẹ̀dá yín, ẹ ò mọ ẹ̀dá yín, ẹ ò béèrè. Àwọn bàbá àtijọ́ wọ́n ní ìmọ̀ débi pé oníkálukú kó tó máa ṣe nǹkan, wà lọ máa béèrè. Á ní ẹ bá wádìí ẹ, ẹ bá wádìí ẹ, ẹ bá. Ṣùgbọ́n ẹni ojú ti là, ojú là, education, ẹ sọ nípa ẹ̀sìn mọ́. Ọ̀rọ̀ education tí ẹ ń sọ yìí, òun ló kó bá gbogbo yín.
Nowadays, people don't consult our, like our olden days, people consult how our natures, our spiritual being is. But nowadays, because of civilization and Western education, that implicate us today.
Ẹ ń sọ nípa ìwé ìwé, ẹ ò sọ nípa ẹ̀sìn. Ẹ̀sìn ló dẹ̀ ní àṣà. Àṣà ló máa ń túmọ̀ gbogbo nǹkan tí à ń sọ yìí. Inú ẹ̀ láti lè rí òní Bíbélì tó fi jẹ mọ́ àṣà. Ọ̀rọ̀ Bíbélì dàbí àṣà ìbílẹ̀ tẹ́ bá lọ wò.
We only talk about education today. We never talk about our traditional custom. And when you look at the Bible today, it go about the traditional custom, which is also helping us today.
Ọ̀pọ̀lọpọ̀ wa ẹ ò dúró sáyè yín tó jẹ́ ó sọ yín di òkú. Màá bá mo fẹ́ ṣe o wá ṣe nǹkan kan mo fi kú.
Many of us do not be in our position again that make us to die. And you like to do this something, and at the end of the day, you're not able to do it, you person die.
Wàá rí Jésù, ó sọ òwe yẹn, ó ní ọmọ náà padà wálé, bàbá rẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe àjọyọ̀. Nígbà tó ń ṣe àjọyọ̀, ó ní nítorí ọmọ yìí ó ti nù, a sì rí i, ó ti kú, ó sì tún yè. Ẹ̀rí ó ló kú. Kí ló mú tó fi kú? Nítorí ó lọ jayé. Ìgbà tó wó tán lọ́wọ́ ẹ̀, ó padà wálé, ṣùgbọ́n òkú ló bá wálé.
We can see the parable of the lost son.
Nínú Lúùkù.
The book of Luke, we can see the father said this son was lost and come back. That means died and also alive. Why did he die? Because he went for the pleasure of this life.
Òtí a bá ní kí Jésù ó sọ òkú dálàyè, kì í ṣe Lásárù nìkan tàbí ẹni tó ti kú sílẹ̀ tí a fẹ́ sin.
If we say that Jesus to turn the dead to be alive, not only the Lazarus, all the person that's already dead, they're about to bury.
Ìwọ gan gbọ́dọ̀ gbọ́ ohùn Jésù ká tó sọ di alààyè.
You yourself must hear the voice of Jesus before he can make you to be alive.
Tó o bá gbọ́ ohùn Jésù, o ò lè di alààyè.
If you don't know the voice of Jesus, you can never be alive.
Àpẹẹrẹ ohun tí a fi ń mọ̀ pé ènìyàn di alààyè, òun lẹ̀mí mímọ́, òun ló kọ́kọ́ máa rí àmì pé ó di alààyè.
The first good sample That makes you to be alive is the Holy Spirit. And that's the symbol that you are also a living being.
Òun ló ṣe sọ̀rọ̀ nínú John orí 3, tó bá wo ẹsẹ̀ 5, ó sọ wípé bí kò ṣe pé a bá fi omi àti ẹ̀mí bí ènìyàn,
òun kò lè wọ ìjọba Ọlọ́run.
Òkú ni. Bí a bá fi ẹ̀mí àti omi, ìyẹn ni pé nígbà tó bá ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀mí mímọ́ wá tẹ̀lé.
It's dead.
Òní omi àpé ní ọ̀rọ̀ Ọlọ́run.
That water is referred to the word of God. So when you hear the word of God, the Holy Spirit will now back it up.
Méjì yìí òní Jésù fi ra ayé padà.
And this too, this is what Jesus Christ used to redeem the world.
Ẹ̀jẹ̀ ọ̀tọ̀, omi àti ẹ̀mí ìràpadà.
Blood is different than the water and the Spirit for the redemption.
Fún gbogbo ẹni bá fẹ́ gba ẹ̀mí mímọ́.
Whosoever that want to receive Holy Spirit.
Tó bí ẹ ò bá ní ẹ̀mí yìí, òkú ni ọ́.
So if you do not have the Spirit, you are dead.
Ó lè dàbí pé o gbọ́n.
You may say you are sensible.
Ó lè dàbí pé o nímọ̀.
You may look as if you are knowledgeable.
Ó lè dàbí pé o ní òye.
You may look as if you are well understanding.
Ó kù ní ìbọndún.
You still have lots.
Ìyẹn ni pé àwọn nǹkan mìíràn wà tó yẹ kó o máa ṣe gẹ́gẹ́ bí ọjọ́ orí ẹ, bóyá o ti pé 30, o ti pé 20, o ti pé 40, o ò ní lè ṣe é nítorí o jẹ́ òkú.
That you see there are some things you need to do according to your age, maybe 30, 40, but you're not able to do them because you are dead.
Gbogbo ẹranko tí ẹ rí nì ni wọ́n ní ẹ̀mí mímọ́.
All the animals you have seen, they all have their Holy Spirit.
Tí ajá bá ń fọ̀, tí ajá bá ń bark,
When a dog is barking,
ó ń fèdè fọ̀.
that is mean speaking in tongue.
Wọ́n tí mi ò rí ẹ̀dá ẹni lè túmọ̀ rẹ̀.
But there's no human being that can interpret it.
Ṣùgbọ́n ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ènìyàn, ẹ máa ń fi ọgbọ́n gbé pé bóyá ṣe lórí nǹkan àmì nìyẹn, ṣùgbọ́n kí ló ń wí? Ẹ rí i pé tó bá tún rí àjòjì ènìyàn tó dúró, ó lè máa ṣe "Hmm, hmm." Ìwọ náà ti mọ ohun tó ń wí yẹn, kí ló ń sọ fún ẹ yẹn? Ẹ kúrò lọ́dọ̀ ajá yẹn o. O kì í ṣe pé o gbọ́ ohun tó ń wí, ṣùgbọ́n o rí sign, ó ń fèdè fọ̀.
When a dog saw a strange thing, we can see it begin to give and try to bark. At that moment, it try to tell you that to keep off. At that moment, at the same time, telling you that he's speaking in tongue.
Tó bá tún wo adìyẹ, òun náà ní èdè tó máa ń lò. Mo fẹ́ kó mọ̀ pé ẹ̀mí tí Ọlọ́run fún wọn òní gbogbo wọn fi ń gbé tí wọ́n fi níṣòro, ṣùgbọ́n nítorí ẹ̀yin ènìyàn, ọ̀pọ̀ yín ti di òkú. Ẹ wo adìyẹ, tí ó bá kó ọmọ lẹ́yìn, ó ní ọ̀rọ̀ tó máa ń sọ. Tó bá ti jẹ́ ó ṣẹ̀ṣẹ̀ pa ọmọ, ẹ rí i pé bó ṣe máa sì yẹ, bó ṣe máa máa sọ̀rọ̀ kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ kẹ́kẹ́kẹ́, ọmọ máa dàbí ó ń halẹ̀, ó ń fèdè fọ̀. Àwọn ọmọ ẹ̀ dẹ̀ ń ṣe kí ni? Wọ́n ń gbọ́ ohun tó ń wí. Tó bá rí kòkòrò, tó rí kòkòrò kan tó fẹ́ kán wá jẹ́, ẹ rí i pé ó máa pe gbogbo wọn kẹ́kẹ́kẹ́kẹ́ tó ń sọ yẹn, bóyá ó sọ pé "Come, come, come," ṣùgbọ́n ìfèdè fọ̀ tiẹ̀ ni. Àwọn ọmọ yẹn ń gbọ́ àbí wọn ò gbọ́? Ẹ̀yin ènìyàn ò lè túmọ̀ rẹ̀ láéláé.
When you see a hen with his chicks, we can see that they give a sound and they have the language they use to communicate with their chicken, which the chicken even hear the sound of their mother. But no human being can ever interpret it, but they understand each other.
Ẹ rí i pé tí àṣà bá ń bọ̀, tó bá fẹ́ gbé ọmọ ẹ̀ yẹn, ó ní ọ̀rọ̀ tó máa sọ. Tó bá ti ké igbe yẹn, gbogbo àwọn ọmọ yẹn á lọ ṣe kíni? Wọ́n á lọ sá pamọ́. Ta ló kọ?
When the hawk is coming, A fowl know the way to send the children away.
Ó fèdè fọ̀ àbí ó fèdè fọ̀? Wọ́n gbọ́ra wọn. Lára Ọlọ́run.
And this is the power of God.
Kò sí ẹranko náà
There is no animal
tó ń ké tí ò ní ohun tó ń sọ.
that they make the cry or shout, they never have what they say.
Ẹ lọ wo àwọn àkèré.
The flock,
Ẹ rí i pé wọ́n ní ohùn.
you can see they have their own voice.
Tí kan bá sọ pé kèrèrè, Ìkejì á ní kéréréré, ìkẹta ní kéréréré. Wọ́n mọ tóun ara wọn. Ò ní kébì tèmi, èmi má mi ní kébì tiẹ̀. Àwa papọ̀, wọ́n máa bọ́n ṣe ń pe òjò yẹn, kò ní pẹ́ òjò á máa rọ̀. Kéréré kéréréré kéréréré. Àbẹ́ ìgbọ́ àkèrè tó máa ń ké tó bá wà lẹ́gbẹ̀ẹ́ ilé yẹn, ẹ̀ máa máa gbọ́ gbogbo ẹ̀. Ohùn wọn máa ń dùn, ó fèdè fọ̀.
When you see the frog, we see of different sound. Each one of them give a sound which at the end they give an interesting sound. At that moment, they are inviting rain to fall. And that to tell you they are also speaking in tongue.
Èyí ni pé wọ́n wà ní ipò wọn.
That to see they maintain their states and position.
Ẹ wo bó ṣe ran ó rọ ẹranko lọ́rùn, wọ́n wà live. Ṣùgbọ́n ẹ̀yin ènìyàn, dead body kò rọ̀ yín lọ́rùn nítorí ẹ̀ ń kúrò ní àyè yín. Àwọn nǹkan yìí ló yẹ kẹ́ ẹ mọ̀. Kì í ṣe gbogbo èèyàn ló máa rí bákan náà. Mi gbọ́dọ̀ sọ pé mo jẹ́ wòlíì báyìí kí ni mo fẹ́ dàbí Ọbádáre, mo fẹ́ dàbí bàbá Adégbóyèga, tàbí mo fẹ́ dàbí Oyèdépò. No, àyè tèmi ẹni lè ṣe.
To see all these animals, they maintain their position.
Òun ló fi rọ ẹ̀yin náà lọ́rùn.
So the position the prophet maintained his own position.
Tó bá jẹ́ kì í ṣe àyè mi lèmi wà, kí n wà láàyè bíi tẹlòmíì, kí n wá ní kẹ́ ẹ ṣe nǹkan, kò ní ṣe é ṣe, ó máa ní yín lára.
If I've not maintained my position, I want to try to maintain other person's position, and I ask to do something can never be possible. It will be so difficult.
Tó gbogbo nǹkan tí ẹ bá fẹ́, ààyè òun ni nǹkan tí Ọlọ́run ń fẹ́. Ààyè yìí ló máa jẹ́ kí ohun gbogbo tẹ̀ ń ṣe kó máa lọ déédéé.
So this position and the living we have that can make everything we lay our hand or whatever we lay out to be prosper and to go on well.
Olóṣè ní di èyí tí ìwọ ní mú ṣinṣin nínú ìwé ìfihàn yẹn, bóyá orí kẹta, olè tó ní di mú ṣinṣin.
That's why I said the book of Daniel chapter 3 that whatever you have, you better hold it firmly.
Irú ọmọ wo lọ́lọ́run fún ọ?
What kind of child God give you?
Má sì ìrírí ayé, wọ́n ti di òkú.
Those that give themselves to the pleasure of this world because of the pleasure of the material things of this world, they are already dead.
Nígbà tí Èṣù gbé Jésù lọ sókè gíga, wọ́n ní ó fi ògo ayé hàn nínú Mátí orí kẹrin yẹn. Ó ní kó wo gbogbo ayé, tí Jésù bá lè tẹríba fóun, òun máa fún un.
When devil took Jesus Christ to the pinnacle of the world and he said Jesus to look at all the old things of this world, that if only can bow down for him, he will give it to him.
Ṣùgbọ́n Jésù ní a ti kọ́.
But Jesus said it has been written.
Ìwọ kò gbọ́dọ̀ àfi Ọlọ́run nìkan.
Must not bow down to another God except God.
Nígbà tí olùdánwò dé ọ̀dọ̀ rẹ̀, ó ní bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run, pàṣẹ kí òkúta wọ̀nyí di àkàrà.
Kúrò ń bẹ́ẹ̀ lọ sí kẹta, ó sì gbé lọ sí òkè gíga, ó fi gbogbo ògo ayé hàn án.
Àti gbogbo ògo wọn hàn án. Ó sì wí fún un pé, gbogbo nǹkan wọ̀nyí lèmi ò fi fún ọ
Gbogbo nǹkan wọ̀nyí ni máa fún ọ bó o bá wólẹ̀
bí ìwọ bá wólẹ̀ tí o sì forí balẹ̀ fún mi. Nígbà náà ni Jésù wí fún un pé, padà kúrò lẹ́yìn mi, Sátánì, nítorí a kọ̀wé rẹ̀ pé, Olúwa Ọlọ́run rẹ ni kí ìwọ kí ó forí balẹ̀ fún.
Kí ló wí? Ó fẹ́ sọ Jésù di òkú.
Want him to die.
Ògo yìí ni ìwọ rí tó ẹ̀mí rẹ̀ sọnù, ó bẹ̀rẹ̀ sí ń lálàá, àyà máa já kìkì, ò ní rọrùn sùn torí gbogbo nǹkan tí o ti wò lọ́sàn-án yẹn, bíi pé kó di tiẹ̀, ilé onílé kó di tiẹ̀, àwọn ọbẹ̀ tó ń ṣẹlẹ̀gbẹ́ títì níbi àpalọ̀, ẹran ló ranjú mọ́, inú mọ́tò náà ló wà o, ṣe ló máa ranjú mọ́ ẹran yẹn bíi pé ó ti fi kèlè fùfú gbé mi. Ó rí gbogbo nǹkan wọ̀nyí nígbà tó délé lálẹ́, lẹ̀mí ẹ̀ wá ń lu sókè yìí, ah, ló lè tó yẹ kí ló rò kó máa má yà yín já láì sọ pé ó jẹ gbèsè? Kí ló fà á?
The pleasure, the pleasure and the material things of this world we see the time, and that is why when you go back home in the night, you begin to pant.
Ó ti di òkú.
Why all this? Because you're already dead.